Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fáwọn ìròyìn tá a mú wá fún yín lónìí.
Preview. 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 Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station. Orúkọ tèmi ò yí padà, èmi ní Dáre ọmọ Kàṣámù, èmi lọmọ Olówù Òdùrú, ọmọ afífẹ́fẹ́ ṣeré, ọmọ kàkà tìka, ọmọ òwú ajímúdà, ìyàwó kábì ọkọ ń ká kòkó. Ìròyìn yín, ìròyìn wa, òun la tún mú wá fún yín lónìí. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbàkógbọ́ TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ẹbí Tani-Ọlọ́run rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ṣéhù àtàwọn àgbààgbà ẹ̀sìn nílùú Ìlọrin láti dariji ọ̀kan oníṣẹ̀ṣe náà. Ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí Tani-Ọlọ́run, Rafiat Adégbọlá, ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àáfàá ìlú Ìlọrin kí wọ́n foríjì àbúrò òun lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Rafiat ló rawọ́ ẹ̀bẹ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Yorùbá News nílé-ẹjọ́ tí ìgbẹ́jọ́ àfúrásì ọ̀hún ń lọ lọ́wọ́ nílùú Ìlọrin. Ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìparọ́mọ́ni ni àwọn àáfàá náà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ògo Ìlọrin fi kan Tani-Ọlọ́run kí wọ́n tóó fi ọwọ́ òfin gbé e. Mọ̀lẹ́bí rẹ̀ ọ̀hún ni mo wá láti wáá bẹ gbogbo èèyàn, mo bẹ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ bàbá wa Shehu Ọlọ́lá ìlú Ìlọrin. Mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín kí ẹ bá mi dariji Abdulazeez T.O tí gbogbo èèyàn mọ̀ sí Tani-Ọlọ́run tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ba àwọn àáfàá lórúkọ jẹ́. Yàtọ̀ sí àwọn àáfàá tí arábìnrin náà rawọ́ ẹ̀bẹ̀ sí lórúkọ àbúrò rẹ̀, ó tún bẹ ọba ìlú Ìlọrin náà pé kó jèbùrẹ́. Obìnrin ọ̀hún tún bẹ gbogbo àwọn abiyamọ ayé kí wọ́n foríjì àbúrò òun lórí ẹ̀sùn àti ẹ̀ṣẹ̀ tí àwọn àáfàá ìlú Ìlọrin fi kàn án. Yàtọ̀ sí mọ̀lẹ́bí tàbí Ọlọ́run tó bá bẹ̀ yín, àwọn alẹ́nulọ́rọ̀ mí-ín láwùjọ náà tún ti dá sí ọ̀rọ̀ náà. Lára wọn ni arábìnrin Yinka TNT àti Adékúnlé Adélànà tí ọ̀pọ̀ mọ̀ sí Ọba Solomoni. Wàyí o, ọ̀pọ̀ èèyàn ló ti bu ẹnu àtẹ́ lu bí àwọn àáfàá náà ṣe gírí gbé àfúrásì ọ̀hún láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìlọrin láti lọ́ọ́ jẹ́jọ́ nínú èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òun kò mọ nǹkan kan nípa bí wọ́n ṣe mú un. Ẹ̀wẹ̀, Mùsùlùmí ní Tani-Ọlọ́run tẹ́lẹ̀ kó tóó padà di oníṣẹ̀ṣe tó sì máa ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tó ti sọ̀rọ̀ kùgbẹ́kùgbé sí ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣáájú. Ìròyìn náà ò jù bẹ́ẹ̀ lọ níléeṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí iléeṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ó tún dìgbà kan náà tá ó tún máa pàdé. Dáre ọmọ Kàṣámù lóníròyìn yín. Ire o.